Ní ṣèkà o, bóre bá dìgbì ìpàdé lọ́hùn.
Iṣu paradà ó di yán o. Àgbàdo paradà ó dẹ̀kọ́. Ọmọ dúdú ni wọ́n. Ọlọ́mọdé ní bọ̀. Ẹ̀yin lọmọ wágùn wágùn.
Bẹ́ẹ̀ni.
Tí mo ní ẹ máa wà rìn lógún bàbá mi jẹ̀rìn wọ́n o. Bẹ́ẹ̀ lọ́lọ́pọ̀ rẹ̀. Ká ló fẹ́ bàbá ká ní bàjá pàkó ká ní bàjí parí lọ. Ẹ tún wá tọ́jú ọ̀tọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ tó fi jí máa lójú ọ̀run.
Sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ nílùú Ọ̀là, a máa ń pè ní LSMB gbà náà nílùú Ọ̀là Primary School. Mo lè lọ sí secondary commercial college ní kàdúgbò 10 péré lọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ fàlùbáríkà sí. Mo tún ṣe tíṣà gan fún bí ọdún bíi 2 kì í ṣe tó máa ṣiṣẹ́ ní ọ́fíìsì mi ní Ìlọrin lọ́dọ̀ ọ̀gá mi. Ibẹ̀ ni mo ṣáà ti kúrò tí mo ti lọ join àwọn bàbá wa tí máa lọ.
Ẹ mọ̀ ṣọ̀tẹ̀, ṣe é rí ohun tí ọ̀tẹ̀ ń bí? Gbogbo ẹni tó bá ń dìtẹ̀ ọ̀tẹ̀ á tẹ lọ́tẹ̀ mọ́lẹ̀. Ẹ sì máa ṣàánú, ẹ máa ṣoore. Èmi ní tèmi, ẹ̀yin rí mi nísìn, tó bá dìgbà kan èyí tó lé mi.
Tó wá dúpẹ́ lọ́wọ́ bàbá mi, ọkọ mi nígbà kan bọ̀ tí bàbá mi ni, ìyẹn ni bàbá olóyè Jimoh Aliu. Mo gbàdúrà fún bàbá náà pé ẹ̀mí wọn á gùn, nítorí tí mo jẹ́ lé ní àwọn náà jẹ́ kí n jẹ. Lóòótọ́ mo lè má fẹ́ wọn mọ́, bẹ́ẹ̀ tí ipò tí mo délé ní lẹ́yìn Ọlọ́run àwọn ló kàn.
Ẹ má máa dòrò máa, ẹ má ṣe o, ìwà ìkà, ẹ má ṣe o, ìkà ò dáa, ẹ má ṣe o. Ẹ má máa dòrò máa, ẹ má ṣe o, ìwà ìkà, ẹ má ṣe o, ìkà ò dáa, ẹ má ṣe o. Ẹ fọmọ lọ́mọ ṣẹ́ṣọ́. Ọmọ alájà mú kòkòrò ríra fún náà jẹ ẹwà àgùntàn kan bọ̀ lọ́jọ́. Tọ́jà tó mú tó lè yọ tán, tóníkàtù ó wá ṣèwú. Ọdọ ní ọ̀pọ̀ ọlọ́pàá ní oṣù sọ̀nà afọ awọ ẹ̀kan gbẹ̀jì. Ọmọ alájà mú kòkòrò ríra fún náà jẹ. Èṣù oníṣẹ́ wọ́n lóde lẹ̀ yí lálẹ́. Àṣẹ. Kọ́lọ́dọ̀ láàárọ̀ yẹ lọ́sọ̀rọ̀ bá kẹta lójú rí ọkàkà sóbìnrin yàn jù.
Wọ́n ní àgbẹ̀ tó ní ṣe ọkọ̀ tí ìjà kọ́kọ́ máa yé ẹ̀rọ balẹ̀ ara rẹ̀ ní ìyálẹ́nu. Adáṣẹ́wọ́dọ̀ àrùn rẹ̀ ní ti ó dá mi lójú. Ọjọ́ bẹ́ẹ̀ wọ̀ gbogbo máa yan lẹ́nu nínú iṣẹ́
Òkè bòrò méje ẹ ò máa kọ̀ yí lórin láyé Àrẹ̀sà. Mo gé bòrò mẹ́fà.